Toko àti ní gbogbo àgbá ńlá ayé àti ẹ̀yin onítíátà bíi tèmi, mo ń fi àsìkò yìí sọ fún yín, àṣé èmi ni Jamiu ń bá wí wípé wọ́n lo sórí òun níjọ́ tí mo ti ń fi àwo òyìnbó jẹun, kò fọ́ lọ́wọ́ mi rí. Kò sí ẹnìkan láyé yìí látijọ́ tí mo ti ń produce tó máa ní mo lo sórí òun. Nítòótọ́ ni mo fẹ́ lo Àǹtí Rámọ́ ní ilẹ̀ ìwọ location. Ọdúnládé ló fún mi ní date February 18, láti December ló ti fún mi. Ìyẹn ni Òkìkí Afọláyan ni director mi. Inú mi dùn pé Òkìkí Afọláyan náà ni director Ọkọ Rámọ́. Story mi dẹ̀ wà lọ́wọ́ Òkìkí báyìí. Lòkìkí pẹ̀lú Àfíìsì Ẹni Ọlá, Àfíìsì Ẹni Ọlá ní PM mi, ni wọ́n ní ká má bẹ̀rẹ̀ níjọ́ tọ́dún máa dé, ká bẹ̀rẹ̀ ní 17, kọ́dún wọlé ní day 2. Eré ọlọ́bàdẹ̀ lérè tèmi, ọmọ ọ̀dọ́ mo fẹ́ fẹ́ Àǹtí Rámọ́ ṣe láàfin tí ò ní mọṣẹ́ yẹn ṣe tẹ́ pé kó máa kanra ṣá, ó máa bá wọn jà. Wedding dẹ̀ ni Jamiu ṣe fúnra mọ́. Nígbà tí mo rí post yẹn lẹ́nìí, èmi fúnra mi bẹ̀rẹ̀ sí í ṣépè ara ajé ta mi bẹ́ẹ̀, ta ló ṣe irú eléyìí fọmọ yìí ẹ́ fíìmù tí ó jáde kíní kan èpè gbọ̀rọ̀gọ̀dàn. Mo ṣépè nínú comment èyí tó send. Mo tún lọ sórí Instagram níbi tó yẹ pé òun nìkan ṣoṣo ló máa gbọ́ mi. Mo tún bá sọ̀rọ̀, mo tùnú, mo ṣàdúrà fún, mo tún ṣépè fáwọn tó ṣe irú ẹ̀ láì kò mọ̀ pé mi ló ń bá wí. Nígbà tó dìrọ̀lẹ́ yìí, àwọn èèyàn tí kò tó rọ̀lẹ́ yìí làwọn èèyàn ti ń pè mí lọ́tún lọ́sì bí màmá ọmọ lóbìnrin kan ṣe lo Ọkọ Rámọ́tà, ó ti lọ yàrá ẹ̀, ṣé kì í ṣe ìrìn èmi kẹ̀. Ìgbà tó tún yá, mo ń forúkọ bọ̀ wọ́n á tì sí wa láṣìírí tó pè mí. Wọ́n lọ sọ pé ìyá àgbàlagbà nìkan mi. Ó kí fóònù mọ́lẹ̀, ó pe àbúrò Rámọ́ pé lẹ́yìn tẹ́ ya Ọkọ Rámọ́, location wo lẹ tún lọ? Ó náà wò lọ location wo. Àmọ́ nírọ̀lẹ́ yìí ni Mr. Lati tó jẹ́ president ẹgbẹ́ ló pè mí pé, màmá, kí ni wà láàrin ẹ̀yin àti Azeez? Ọkàn mi ò tẹ́lẹ̀ lọ́fẹ̀ẹ́ tó Jami Jami yóò Jami Azeez ló ń jẹ́ ní Azeez. Ó ní Jami irọ́ wàzí, ó ní ẹ ṣe story òun kò ní èmi. Ṣé mi ló ń bá wí látijọ́ yìí alátàárọ̀ tí gbogbo ayé ń ṣépè tí ẹ̀ lè mọ́ mi náà, torí kò jí kò wù kò ní ní kó ní mo má lọ. Mo lé mi kẹ̀, mo á mú story mi, mo á go through ẹ̀ fún Mr. Latin. Kò pẹ́ báyìí, Yẹmí Àmọ́dún náà tún pè é, mo tún sọ fún un. Ìyẹn náà wọ́n tiẹ̀ ti bá wí wípé tó bá rí bẹ́ẹ̀, ó ti dárúkọ ẹni tó ṣe, tó bá rí bẹ́ẹ̀, ó ṣe kọ́kọ́ fi lọ àwọn ohun tó máa gbé síta kiri. Ní báyìí o, mo fẹ́ gbé ara mi ṣépè àti Jamiu náà. Tí n bá mọ nǹkan kan pa story Jamiu, tí story mi bá jọ story Ọkọ Rámọ́ ní title tiẹ̀, Ilẹ̀ Ìmọ̀ ní title fíìmù mi, mo ní ẹlẹ́rìí. Ògògó wà nù iṣẹ́ mi, script mi wà lọ́wọ́ ẹ̀. Wùnmí Toríọlá wà nù iṣẹ́ mi, story mi wà lọ́wọ́ ẹ̀. Fúnmi Martins, Ìdè Martins, mo ti fẹ́ lò tẹ́lẹ̀, ó wà nù iṣẹ́ mi, mo ti send story mi sí tẹ́lẹ̀. Òkìkí Afọláyan ni director, Afíìsì Ẹniọlá ni PM mi. Ẹ pè wọ́n, Mr. Aládì, gbogbo wọn, ẹ pè wọ́n kọ́ béèrè story mi lọ́wọ́ ẹ̀, tàbí kí wọ́n béèrè bóyá mo ti yaṣẹ́ ìjọ the 17 kí tó wọ location. Mo fẹ́ lọ́dún, mo fẹ́ lọ Pasuma, mo ṣáà gbọ́ tó jẹ́ ẹ wọ́n ọ lọ ṣe iṣẹ́ òun ọlọ́wọ́ top top star. Ṣé mo rán ẹ jẹ́ kó má lo top top star? Gbogbo ayé ló mọ̀ yèrè kó pé kì í ṣiṣẹ́ wẹ́wẹ́. Àmọ́ tí bá mọ̀ pa story Ọkọ Rámọ́, yàtọ̀ sí pé mò ń rí lórí Instagram tempos Tó ń wọ wedding fún tó ṣe gbogbo ohun tí bá wá ní ayé mi kí n máa rí, gbogbo ohun tí bá dáwọ́lé nínú tíátà yìí, lórí ìtàgé yìí, kí n máa rí. Àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí mi mọ kọ́kọ́ tí ti ẹ̀rọ kan lọ síbẹ̀, torí mi ò ṣe ọmọdé iṣẹ́ ẹ̀, báwo ni màá yẹ sọ pé sórí òní sórí mi ń yọ nǹkan mi lákọ̀ọ́ni? Ògògó ká sórí mi ẹ̀ẹ̀mejì ló pè mí tó ní a sórí yẹn ṣe, tó ní fún nọ́mbà àwọn tó kọ. Tí mi ò bá mọ nǹkan kan nípa sórí ẹ tó ń bà mí lórúkọ jẹ́, Ọlọ́run á bà ẹ́ jẹ́ látàyé dọ́run. Gbogbo èpè tó ṣẹ́ yẹn, orí ẹ ló máa dà ní. Gbogbo èpè táwọn agbódegbà ẹ ṣẹ́, orí ẹ ló máa dà ní. Àdàbí tí bá mọ nǹkan kan pa ẹ o, ìwọ wá la dárúkọ mi fáwọn olórí wa pé èmi ṣe sórí ẹ ṣọ́ọ̀ṣì èrè. Ah, Jamiu Moso nífẹ̀ẹ́, àmọ́ ti tẹ́ lọ́wọ́ mi báyìí, ó dẹ̀ ti tẹ́ lọ́wọ́ ayé, ó ti tẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Àdàbí tí bá mọ̀ nǹkan kan pa sórí ẹ o. Èpè tí táráyé ti ṣẹ́ lẹ́nìí àtàwọn wèrè onísọkúsọ tí wọ́n ní gbọ́dí ọ̀rọ̀ tọkàn máa hé, tó máa máa pọ́ọ̀sì, tó máa máa ṣépè. Nígbà tá a rẹ já tí ẹnìkan tó gba ṣé bó dárúkọ ẹni tó gba, ó gbé fọ́tò ẹ̀ ta. Kí wọ́n ṣe dárúkọ ẹni tó ya fọ́tò ẹ̀, tó ya sórí ẹ̀, tó ṣe wá lọ sọ fún ẹgbẹ́. Ó dẹ̀ ti pọ́ọ̀sì ẹ̀ kó tó lọ sọ fún olórí ẹgbẹ́, tó lọ dárúkọ ẹni tó ṣe. Ọlọ́run á mú ẹ. Àdàbí tí bá bọ̀ pa ẹ̀, ó fa ẹ lọ́lọ́run lọ́wọ́, ó fa ẹ lẹ́lẹ́dàá mi lọ́wọ́, ó fa ẹ lẹ́tàgé lọ́wọ́, kó dájọ́ láàrin àwa méjèèjì. Ó dàbọ̀.